الوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا. Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ́n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáńjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọlá, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ fónílé pẹ́ lálejò, lọ́mọdé pẹ́ lágbà, ẹ̀ wá nǹkan fìdílé kájọ farabalẹ̀ gbọ́ ètò yìí o lẹ́nu ọ̀jọ̀gbọ́n onílàákàyè.
Ah, ẹ̀yin yẹn wa, ẹ tún kú ilé o, ẹ kú àmójúbà o. A ti ní pé kò ní tán àgbọ̀n gbẹni níléeṣẹ́ QH Radio. Ẹ ti mọ̀ pé kò kì í rẹ̀ wá. Mo dẹ̀ mọ̀ pé tí ò bá rẹ̀ wá, kò lè rẹ gbogbo ẹ̀yin èèyàn wa náà tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Ọmọ ojúmọ̀ kan, àṣà kan, ojúmọ̀ kan, èdè kan yẹn, Àtúndé Quadri Hamzat. Èmi nìkan kọ́ mo wà lórí ètò ẹ̀ ń tàjọ́ mọ́ mu wá, DJ Babjé tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí àwọn aráalé.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè tó tiẹ̀ mú wa, tó mú wa rọ́jò òní. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá. Àwa tún ti dé, àtún ti dé báyìí, àtún ti dé, adé sí yín lọ́rùn. Àwa dé, àní kólókó má roko, kólódò má rodo.
Bẹ́ẹ̀ni.
Àní kẹ́nìbọ̀dì má ṣe tó wù wọ́n.
A kàn dé láti wá máa múṣẹ́ yá ni.
Bẹ́ẹ̀ ni o, a ní ká wá gbé sí yín létí bó ṣe ń lọ, bó ṣe ń lọ káàkiri káàkiri káàkiri.
Níta gbọ́ kájẹ́ yìí náà gbọ́.
Ká jẹ́ kẹ́yìn náà gbọ́, kọ́ má jẹ́ wípé aláhùn gbà yín lọ́lẹ́ máa sọ pé Jẹ̀bú láhùn ń sìn.
Wọ́n máa ní ọ̀rọ̀ lásán lásán wọn tó lè fún wa jẹ.
Wọn tún lè fún wa, wọn lè bùn wa gbọ́. Wọn ní information yẹn lọ́wọ́, wọn ò dẹ̀ jẹ́ á mọ̀. Títí wa ní pé tá a bá ṣe ń gbọ́, a máa jẹ́ kẹ́yìn náà máa gbọ́, a máa dà sí yín. Báwo ojú táwa náà wá fi rí aṣọ tiwa, tẹ́yìn náà bá dẹ̀ ní anything tẹ́yìn náà fẹ́ fi kún, ẹ fi sí comment section.
Ọ̀rọ̀ Portable.
Lágbára Ọlọ́run.
Portable olórin lágbédé o. DJ Babs, kí àwọn èèyàn yìí dáadáa.
Ẹ bàbá, gbogbo yín ti mọ̀ mí, Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ̀yà ẹ̀dí àníṣó ńlẹ̀.
Tó ẹ̀yin yẹn wa, adúpẹ́ lọ́wọ́ yín gan o, nítorí pé ẹ wà ń bẹ̀ fún wa. Ìfẹ́lẹ̀dẹ̀ ń lò náà tẹ́ fi ń gbọ́ wa, kò sí nǹkan mí bẹ̀ mí ní parọ́ fún yín, ìfẹ́lẹ́ ń lò fún wa. Ṣùgbọ́n bákan náà, bẹ́ẹ̀ ṣe wá ń lo ìfẹ́ fún wa yẹn, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ mọ́ bá wa lo ìfẹ́ fún àwọn iléeṣẹ́ tá à ń polówó, torí pé àwọn iléeṣẹ́ tá à ń polówó ni wọ́n believe nínú wa, tí wọ́n fi ní ká mọ́ bá wọn polówó ọjà táwọn ń tà. Lóòótọ́ wọ́n fún alábọ̀ o pé gbogbo ọjà táwọn ń tà wàràwàrà ló ń tà. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ bá wa patronize wọn.
Àdúpẹ́.
Iléeṣẹ́ méjìlá tó máa sáré ṣàlàyé wọn fún yín bá a ṣe ń wọlé sórí ètò. Àkọ́kọ́ ní iléeṣẹ́ OEA Apps, ẹlẹ́ẹ̀kejì ní iléeṣẹ́ Kiblatain Hajj and Umrah Travel. Ṣé iléeṣẹ́ Kiblatain Hajj and Umrah Travel, iṣẹ́ méjì kọ́ ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn bí ó ṣe pé wọ́n ń kó àwọn èèyàn rìnrìn àjò lọ sí Mọ́kà àti Umrah. Wọ́n wá ní ká sọ fún yín o pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà lọ́dún tó ń bọ̀, tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún tó ń bọ̀, ẹ tètè wàá máa sanwó Hajj yín sílẹ̀ o. Gbogbo yín náà lẹ mọ nǹkan tó ju àwọn èèyàn rí nínú ètò Hajj ọdún 2022. Ṣe rí ti ọdún 2023, inú oṣù kẹfà ló máa bọ́ sí. Iléeṣẹ́ Kiblatain, orílẹ̀-èdè Canada ni wọ́n wà. Wọ́n dẹ̀ tún ní ọ́fíìsì lẹ́kọ̀ọ́ àti láwọn bòmíì ní Nàìjíríà. Ṣùgbọ́n the earlier the better tá à ń pariwo ni pé ó kù bí oṣù 6. Ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, Kiblatain ti open floor pé kẹ́ ẹ wá máa sanwó yín sílẹ̀ díẹ̀díẹ̀. Àǹfààní kan nìyẹn. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì ni pé owó àjì tí wọn ò dẹ̀ wọ́n rárá, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé orílẹ̀-èdè ibi tẹ́ bá ń gbé, country tẹ́ wà yẹn gangan, ibẹ̀ náà ti máa gbé yín travel. Kò nídìí kẹ́ ẹ ṣe padà sílé pé mo fẹ́ lọ sílé kí n lọ gbéra Mọ́kà. No, no, no. Orílẹ̀-èdè ibi tẹ́ wà yẹn, ibẹ̀ náà ni wọ́n ti máa gbé yín pókè o.
Ìrìn àjò Saudi Arabia, wọ́n kàn máa send ticket àti visa Saudi fún yín bóyá ẹ̀já pàdé ní Jeddah àbí kájọ pàdé ní Mọ̀dínà. Nítorí ìdí eléyìí, the earlier the better. Iléeṣẹ́ Kiblatain tí wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà lọ́dọọdún, ẹ̀yin náà pè wọ́n wò, owó Hajj wọn ò wọ́n o. Wọ́n dẹ̀ tó fààyè gbà kẹ́ ẹ̀ tètè wá máa san díẹ̀díẹ̀, especially àwọn tó bá tètè fẹ́ máa san wọ́n lẹ̀ ń sìn, kẹ́ ẹ lè tètè ní slot pé tó ẹ̀yin náà bá Kiblatain Hajj and Umrah Travel tó bá dọ̀dọ̀ tó ń bọ̀. Ẹ já gbọ́ polówó, lẹ́yìn polówó kí wọ́n á fún yín nọ́mbà. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ní iléeṣẹ́ Kiblatain. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ gangan torí ẹ lè mọ̀ gbọ́ dáadáa. Ẹ pè wọ́n, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ gbọ́ nǹkan kan lórí ètò Quadri Hamzat o, wípé wọ́n sọ nǹkan kan nípa ìrìn àjò Hajj Mọ́kà ọdún tó ń bọ̀. Kẹ́ ẹ sọ fún wọn pé ẹ̀yin náà fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, pé ẹ fẹ́ tẹ̀lé wọn lọ. Ẹ bi wọ́n pè lónìí, kẹ́ ẹ dẹ̀ bí ẹ pé ẹ̀ẹ̀mí ló lè sanwó. Ẹ rí i pé owó wọn ò wọ́n, wọ́n tún gbà yín láì kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ Kiblatain Hajj and Umrah Travel eléyìí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o lábala tí iléeṣẹ́ Kiblatain. Iléeṣẹ́ ẹlẹ́ẹ̀kejì, bí mo ṣe ń sọ fún yín pé ètò ló lo nígbọ̀wọ́, òun ní iléeṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA láti máa ń ṣàlàyé fún yín wípé iṣẹ́ tiwọn òun ní ìlera. Ìlera àwọn èèyàn ni ó jẹ àwọn lógún, pé báwo làwọn èèyàn ṣe máa wà lálàáfíà táwọn èèyàn ò ní ṣàìsàn, ní tó jẹ wọ́n lógún nìyẹn o. Iléeṣẹ́ OEA Herbs, àwọn náà ní ká máa pe gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ṣàkíyèsí pé nínú body yín, bóyá ẹ̀ ṣàìsàn, bóyá àìsàn kan wà nínú ara yín, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ inú ara, gbogbo nǹkan bá ti ń pè láìsàn, àìsàn náà ni. Ẹ má bora yín mọ́lẹ̀ o, ẹ dẹ̀ má fa àìsàn náà pamọ́. Ẹ tètè lọ́ mọ́ ra àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA lórí àìsàn tó bá ń ṣe yín. Ẹ já gbọ́ polówó tiwọn náà. Lẹ́yìn polówó, kí n fún yín ní fóònù nọ́mbà wọn. Ká wá bọ́ sórí nǹkan tá a gbọ́ lórí Portable, Portable ọmọ Ọlálọ́mí, Sàásù olórin. Ẹ já gbọ́ polówó, ẹ̀kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn bó ṣe jẹ wọ́n lógún nìyẹn o níléeṣẹ́ OEA. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà OEA. Ẹ mọ̀ dá nọ́mbà yẹn papọ̀, ó yàtọ̀ síra wọn o. Nọ́mbà ti OEA, ìwòsàn làwọn ń dì pẹ̀lú, Ìwọ tó bá ń ṣàìsàn nínú ara ní tí wọ́n wà fún o. Nọ́mbà tí wọ́n rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà àti iléeṣẹ́ OEA Apps òun nìyẹn o. Tó ẹ̀yìn díje Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ Sàṣù olórin. A rí fídíò kan tó jáde. Wọ́n ní Sàṣù, wọ́n ló lọ kọrin ní ibì kan ní gbọ̀ngàn Fẹlá nílùú Èkó. Àwọn ìyàlẹ́nu tí wọ́n á lọ ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé wọ́n nígbà tí ó fẹ́ wọlé sójú àgbo, wọ́n ní iná wá rí i pé pósí ni wọ́n fi gbé Portable wọlé. Ìgbà tí Portable rẹ̀ máa jáde, inú pósí ló ti jáde. Ìròyìn wá jáde pé kí ló mú Portable sùn sínú pósí níbi tó ti lọ ṣeré? Ẹ jẹ́ àkọ́kọ́ wo òye tí yín náà kó tó di pé àtàrà bọ̀ ìròyìn lọ́wọ́ sàlẹ̀.
Bẹ́ẹ̀ ni o, Alhaji, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ àwa náà ṣe gbọ́ nìyẹn, bá dẹ̀ ṣe rí nìyẹn. Èmi tiẹ̀ rí fídíò yẹn ni, mo rò bóyá wọ́n ń ṣeré ni. Gbogbo wa la mọ̀ bí Portable bó ṣe jẹ́. Àwọn tí wọ́n mọ̀ Portable, Portable jẹ́ olórin ní Nàìjíríà tí wọ́n dẹ̀ ti mọ̀ káàkiri, tó dẹ̀ yẹ pé ó fara jìyà níwọ̀nba tiẹ̀, Ọlọ́run dẹ̀ gbà fún un. Olórin tọ́lọ́run dẹ̀ gbà fún ní lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Àmọ́ gbogbo wa náà láti mọ̀ pé Portable jẹ́ òní, ó wà controversial káàkiri. Tá a bá gbọ́, tá a wò ó pẹ̀lú gbogbo wà tó ti ń wù káàkiri, kò yé má sórí ṣe èyí tèmi máa kàn Portable tèmi máa ń pè ní ojúmọ́ kan àrà kan, bíi tiwa ń bí ìwà náà ni ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni tiẹ̀, ojúmọ́ kan àrà kan, nítorí kò yé má dára, àrà ń tán lé alára ni. Torí tá a bá wo Portable láti bó ti bẹ̀rẹ̀, bó ṣe ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, bí gbogbo music career ẹ̀ ṣe bẹ̀rẹ̀ yìí, kò jọ ń pé bí wàhálà, bí ìjàgé, bí ìjọ̀gbọ̀n ló fi bẹ̀rẹ̀. Ṣé látòrí ẹni tí ó mú wọ industry pé tó mú lọ bá àwọn èèyàn pé kó help ẹ̀ ní ká sọ ni, which is Pokoli, tó bàjá pé ó jí òun lówó, ṣe gbá, ó ṣàwo, àbí ti ọ̀gá ẹ̀, ti manager ẹ̀ kò gba gidi, tó ní wọn ṣe nǹkan kan fóun ẹ, wọ́n kàn ń jẹ gbowó òun ni and all those things. Gbogbo wa pátápátá láti mọ orí èèyàn tí Portable jẹ́, tó yẹ pé kò yé má fẹ́ kọ́rọ̀ òun má trend ní day, títí tó fi mọ́ èyí tó tiẹ̀ ṣẹlẹ̀ of recent, tó tiẹ̀ jẹ́ bíi last week yìí, week tá a mú tó parí lọ yìí, lọ́sẹ̀ tá a mú tó parí lọ, débi pé ó lọ tó lọ ẹ̀ tí ó ń bá Small Doctor fa wàhálà. Nígbà tó dẹ̀ tún dórí stage, táwọn ọmọ Agége tọ́nà àwọn fẹ́ bá tọ́nà àwọn máa lù and all those things. Gbogbo yẹn tó ń ṣe, ó yẹ ká ti mọ̀ pé kò sí ni ó fẹ́ kí nǹkan kọ́ṣà ti sọ̀rọ̀ òun ni, kì í ṣe pé bóyá nǹkan ó ṣàn fẹ́ attention by fire by force.
Attention látọ̀dọ̀ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ìròyìn jáde, ó ní gbajúgbajà àwọn olórin tàkasúfè ní Habib Òkìkíọlá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Portable ọmọ Ọlálómi, wọ́n ní òun ló tún gbé àrà míì jáde lẹ́yìn tó wọlé sí gbọ̀ngàn eré nínú pósí, ìyẹn nílé orin Fẹlá tó wà nílùú Èkó.
Bẹ́ẹ̀ ni, sure.
Wọ́n ní Portable ní àṣálẹ́ ọjọ́rú tó kọjá, wọ́n ló kọ orin fún àwọn olólùfẹ́ rẹ̀ ní Fẹlá Shrine nílùú Èkó. Ohun ìyàlẹ́nu àti ìfòyà ló wá bá dé nígbà tí àwọn ọkùnrin mẹ́rin kan tí wọ́n ṣàdédé gbé pósí wọlé sínú gbọ̀ngàn náà, tí Portable sì jáde látinú pósí ọ̀hún. Wọ́n ní nínú fídíò fọ́nrán kan tó gba orí ayélujára kan, Portable ló gbé ara rẹ̀ sínú pósí tí àwọn ọkùnrin mẹ́rin sì gbé pósí ọ̀hún wá sí gbọ̀ngàn tí yóò ti ṣeré fún àwọn olólùfẹ́ rẹ̀. Àwọn èèyàn wá sọ̀rọ̀ pé èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ Portable tí yóò ṣe àfihàn ìfẹ́ tó ní sí sísùn nínú pósí. Nǹkan wá ní Portable ó fi kinní ọ̀hún ṣe ètùtù ọ̀la ní làwọn ìbéèrè wá jáde pé ẹ gbọ́ ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ ẹ̀yin alára wa, Nínú ìròyìn yẹn náà ló wà pé ṣé lóòótọ́ ni Portable fi sísùn sínú pósí lọ sóde eré ṣe ètùtù ọ̀la fún ìparí ọdún bí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ̀rọ̀ lójú òpó Twitter lórí ìhùwàsí tí Portable hù yìí, bí àwọn kan ṣe ń kan sára sí i, bẹ́ẹ̀ ni àwọn kan gbẹnu àtẹ́lu bí ó ṣe sùn sínú pósí. Kan ní ètùtù ìparí ọdún ní bòńkẹ́lẹ́ ni, tó o bá mọ̀ kó yá lọ mọ̀. Àwọn kan ní èyí ni ètùtù tí Portable ṣe láti di olókìkí àti ọlọ́lá. Àwọn ètò àwọn elétùtù nìkan lọ̀rọ̀ yẹn lè yé. Ẹni tó mú Portable wọ àwùjọ àwọn olókìkí, ó ní láti tọrọ àforíjìn lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, tòró ti fẹ́ báyé bọ̀bọ́ yìí jẹ́. Tí Portable bá kú ní ọ̀la báyìí, àwọn èèyàn máa káàánú rẹ̀. Kí ló dé tó fi sùn sínú pósí? Ọ̀rọ̀ rèé o, DJ Babs J.
Alhaji, ẹ wo sẹ́rí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ bí bóyá ti ń sọ lọ tẹ́lẹ̀, kì í ṣègbà àkọ́kọ́ ẹ̀rì tó kọ́kọ́ tó máa ṣe oríṣiríṣi. Ó ti ń ṣe àwọn kinní, ó dẹ̀ ti ń pọ̀ jù. Tabaníkà wò dáadáa, ṣé nǹkan gidi ni kéèyàn kọ́ sùn sínú pósí? Ẹni tó ń kan pósí gan, tó ń ta pósí tà, kò lè sọ pé òun fẹ́ rógun pósí, kò lè gbàdúrà pé òun fẹ́ rógun pósí, pẹ̀lú bóyá jẹ́ pé iṣẹ́ ẹ̀ ni kábọ̀sibọ́sí ìwọ tí ò sí nǹkan kan tó ṣe ẹ́ tó wá lọ sí láìsọ undertaker. Undertaker tá mọ tẹ ẹni tẹ́mi mọ̀ tó máa ń jáde láti inú pósí ní Undertaker tó ń ja wrestling. Òun gan náà dẹ̀ ti retire. Òun gan náà dẹ̀ jì sùn sínú pósí mọ́ ń sìn kó tó dín pó retire, torí gbà tó máa retire láti bí almost 10 years nsìn, Undertaker ò jáde láti inú pósí mọ́, torí kì í ṣe nǹkan gidi. Tá bá ká tó wá wò ní ìṣe ní ìṣẹ̀ṣe Yorùbá, kì í ṣe ojú lásán pé kéèyàn máa jáde láti inú pósí láì ṣe pé bóyá ó gbójúlé nǹkan àbó ní tó jẹ tẹ́lẹ̀ kùn. Torí tá bá ní ká wò ó dáadáa, tó bá jáde láti inú, tó bá wọnú pósí yẹn tí ò jáde láàyè, àwọn tí wọ́n ṣe program ni wọ́n máa bùṣọ. Wọn ò dẹ̀ ní mọ̀ pé òun fúnra ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ fà á. Wọ́n ní mọ̀ pé òun fúnra ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ fà wàhálà lè rẹ̀ lórí. So ó yẹ kó ntí ò dá ló ṣe lọ ní sáìdì tèmi. Tabadẹ́ ní ká wò ó pé bóyá ètùtù ọ̀la ọ̀nà ètùtù ọ̀la, ètùtù ọ̀la, kálukú ló mọ bóun ṣe rí, bóun ṣe tó
àti ibi tó ń rìn sí.
Tóun rìn sí. So tabaníkà wò gẹ́gẹ́ bí ojú tèmi fi rí o, èmi ò rí pé ó jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé ó ṣe ó fi ṣètùtù.
Àmọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ pé ètùtù ọ̀la ìparí ọdún ni kíní ọ̀hún jọ.
Lọ́jú
Wọ́n ní bòlí ẹ̀ ṣáwá lè kọ́ ni kó jẹ́ pé gbogbo ọkọ̀ ló wà nílẹ̀, kọ̀rọ̀kọ̀ kankan tí ó halẹ̀ kan kó gbé wọnú hall àbí kó tiẹ̀ gbé private jet wá. Wọ́n ní pósí rèé, ọkọ̀ táwọn èèyàn ń gùn lọ sọ́run òun ni òun náà fi á rò pé ó ṣe á wá jẹ́ kọ́kọ̀ tán gùn lọ sọ́run ni wọ́n gbé wá sí patí.
Sẹ́rí Lọ́kàn ní ti tèmi o, ní ti tèmi, èmi máa sọ wípé ó fi ń catch, wọ́n máa sọ ọkàn wọn ló ń catch cruise. Ó fẹ́ káwọn èèyàn kọ́ sọ̀rọ̀ ń pa òun ni.
Ṣé pé nítorí ó ṣe bẹ́ẹ̀ ni?
Ní tó jẹ́ ó ṣe bẹ́ẹ̀ nìyẹn. Tó bá tún wáyé wá jẹ́ pé bóyá ká tún fojú kejì wò ó pé bóyá elétùtù dé àbí kò ṣe elétùtù dé, ìyẹn ó kú ó kọ́ lọ́hùn, torí a ti rí àwọn tó jẹ́ pé wọ́n ṣe àwọn kinní tó jẹ́ pé at the end of the day, àtúbọ̀tán wọn ò dáa.
Àbí tó jẹ́ pé wọ́n ṣe lóòótọ́.
Ta ti rí dáadáa tó jẹ́ pé àtúbọ̀tán wọn ò kò sún wọn rárá.
Wọ́n dẹ̀ ṣe lóòótọ́.
Wọ́n dẹ̀ ṣe lóòótọ́.
Gbogbo tá a bá wá ń ṣe tó máa affect ó yẹ ká ṣọ́ra.
Tó máa affect Ẹ ó yà wá yẹ ká ṣọ́ra fún tó yẹ ká ṣọ́ra, ká máa retí àtúbọ̀tán wa tó bá jẹ́ pé lóòótọ́ bóyá nǹkan tó ń ṣe nìyẹn. Then àwọn tèmi tún máa gbà níyànjú díẹ̀ ni pé àwọn tó ń ṣe àwọn event organizer kọ́ máa allow irú ẹ̀, torí tó bá allow irú ẹ̀ káàkiri, lóòótọ́ kálukú ló ní entrance tiẹ̀ o. Ìlú tá a wà yìí, Shatta Wale ní entrance tiẹ̀, Medikal ní entrance tiẹ̀, Kidi and so on, tó jẹ́ pé àwọn olórin tó mìlàkà tó ṣe kínní tó dúró ńlẹ̀ gidi ní Nàìjíríà ń bẹ̀ yẹn, àwọn oríṣiríṣi àwọn olórin náà ló wà.
Wizkid ní entrance tiẹ̀, Davido ní entrance díẹ̀, bẹ́ẹ̀ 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 lọ. Oríṣiríṣi àwọn olórin ló ní entrance tiwọn. But tó ń bá yan pé kó máa gbé pósí kiri fóun ni, èmi ò rò bóyá ó yẹ káwọn event organizer kọ́ allow ẹ̀. Ìdí tí mo dẹ̀ fi sọ pé event organizer ni pé tó bá ń portray pé kó máa ṣe lọ, bóyá ojú òótọ́ ni, bóyá ó fi ń ṣe nǹkan kan ni. Irú ẹ̀kọ́ wo ló fẹ́ káwọn ọmọ tó máa worú nǹkan yẹn lẹ́yìn ọ̀la?
Tàbá àwọn tó bá jẹ́ upcoming.
Upcoming, irú kí ni nǹkan tó fẹ́ máa kọ́? Then very soon, ẹlòmíà máa ní kó máa gbé sáré, kó máa jáde níbẹ̀ láti kínní, láti inú ilẹ̀.
Àbí pósí àti sàárè náà kúkú jọra wọn.
Bẹ́ẹ̀ ni. So ẹlòmíì máa ní kó dígì inú ilẹ̀ nínú lórí ibẹ̀, kó lè sọ pé òun máa jáde láti inú ibẹ̀, which is not good, kò dáa. So òun mo máa rọ àwọn event organizer pé ẹ̀yin tẹ́ ń ṣe event o, ẹ try láti máa caution àwọn people yìí pé nǹkan tẹ́ ẹ fẹ́, tó bá sọ pé àbáwọn ṣe fẹ́ ṣe lélẹ̀, wọ́n ti máa ń ṣe rehearsals, wọ́n ti máa ń ṣe rehearsals pé báyìí ni mo fẹ́ kí nǹkan yẹn lọ báyìí ni. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, no, ẹ ní láti sọ fún pé no, allow eléyìí, torí nobody is above the law. Tó bá sọ pé wọ́n máa ṣe láàrin 5 minutes, tí nǹkan kan lọ ṣẹlẹ̀ within that 5 minutes tó di ẹ̀ sínú pósí ń bẹ̀.
Ah, ó di wàhálà dé nìyẹn o.
Wàhálà ẹ̀ wọ́n ní.
Bí ọ̀rọ̀ tẹ́ ẹ dẹ̀ sọ, wọ́n á wá béèrè náà tó organize show yẹn pé kí ni nǹkan tẹ́ ẹ ṣe fún
un. Ẹ àbí kí ló dé tẹ̀ ṣe máa lajúlẹ̀ tí ó máa fi lọ tirẹ̀ mọ́nú pósí?
Òun ló fẹ́ ẹ̀dẹ̀ ń wò ó.
That is it. Wọ́n wá ní sọ pé bóyá ó fi ṣe nǹkan mọ́, wọ́n máa sọ pé àwọn event organizer yẹn fi ṣe nǹkan ni, wọ́n máa borúkọ event yẹn jẹ́ ni.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So the best thing ni pé bóyá a máa rá wọn tí wọ́n máa tó jẹ́ pé wọ́n àwọn àgbààgbàgbà nínú entertainment industry, wọ́n láti pè kó sì tẹ̀ down pé n tó ń ṣe yìí kò dáa, is not right.
Àmọ́ ṣe àmọ̀ pé bẹ́ẹ̀ yẹn pé ẹ̀yin náà mọ̀ wáyé, kò ní dáhùn o. Ẹ̀yin tí ń pariwo wàhálà, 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 Ọlọ́mọ mọ̀ jàrí wàhálà.
wàhálà tó fẹ́ yẹn. Ọlọ́mọ jàrí wàhálà, àmọ́ gbogbo wàhálà tó lóun fẹ́ yẹn, wọ́n á wá jẹ́ kó mọ̀ wípé nobody is above the law. Wọ́n á fòfin gbé ní.
Ẹ kò dẹ̀ sẹ́ni tó fi ò lè mú lóòótọ́.
Kò dẹ̀ sẹ́ni tó fi ò lè mú.
Àbí DJ Babs?
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó fi ò lè mú.
Wọ́n máa fòfin gbé ní. Gbogbo ohun tó ń ṣe yẹn, gbogbo bó ṣe ń fa wàhálà tó ń ṣe gbogbo ẹ̀ káàkiri, wọ́n lè fòfin dé tí ó tó bẹ́ẹ̀. So kọ́ máa wò pé bóyá ẹ torí pé èmi ìfẹ́ kó bú mi, omi ìfẹ́ kó sọ̀rọ̀ sí mi, but tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ̀yin náà lọ́ máa pè, ẹ̀yin lọ́ máa padà pè. So the best thing ni pé kọ́ má jẹ́ kí ó ṣerú ẹ̀ mọ́.
Ká má jẹ́ kó ṣerú ẹ̀ mọ́.
Kọ́ má jẹ́ kó ṣerú ẹ̀ mọ́. Oríṣiríṣi entrance ló wà náà. Ó lè gbọ́kadà wórí kíní. Mo ti rẹ́ni tó ti wheelbarrow wórí stage rí, wheelbarrow yẹn dẹ̀kẹ̀rẹ̀ ó kọ́ tí sínú ẹ̀ ni.
Ṣẹ̀dá ń pé tó ní wheelbarrow ìyẹn mọ̀ tí ẹ̀ ṣe ó yẹ yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣe pé tó ń wheelbarrow, gbogbo yẹn mọ̀ pé à wheelbarrow yìí o, ó ti pẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Wheelbarrow yìí o, wọ́n máa fi kó yẹ̀pẹ̀ ní o.
Bẹ́ẹ̀ ni.
Wheelbarrow yìí o, máa yìí fọ́ ní ṣáá. Máa yìí fọ́ ní ṣáá.
Ṣé pósí ta ti mọ̀ pé wọ́n fi ń ṣèyàn ló máa la máa sọ pé kó máa fi ṣe entrance?
Ẹ já wa gbàbí kan tó wo ọ̀rọ̀ yìí. Àwọn tó bá jẹ́ àwọn òbí Sàásù, ipa wo lè rò pé kan kó lórí ọ̀rọ̀ ọmọ?
Ọlọ́màjà bímọ tí ẹnu wa ò ká. Ẹbí ẹ̀, ẹnu wọn ò ká Sàásù, ẹnu wọn ò ká Portable.
Ẹnu wọn ò ká.
Ẹnu wọn ò ká.
Ẹ̀hìn, kí lẹ rí tí
Ṣé bàbá ẹ̀ la fẹ́ pè pé kó bá Portable sọ̀rọ̀ ni?
Ṣé bàbá ọmọ ò lè bọ́mọ sọ̀rọ̀ ni?
Bàbá ọmọ lè bọ́mọ sọ̀rọ̀, àmọ́ kì í ṣe irú ọmọ ilé. But àwọn tèmi mọ̀ pé wọ́n máa need láti pè òun ní irú ọba tó fi jẹ oyè yẹn, irú ọba yẹn gangan ló yẹ kó pè jókòó pé báyìí ló ṣe ń ṣe, báyìí ló ṣe ń ṣe, báyìí ló ṣe ń ṣayé. Toró lóye wọ́n tí àti fóun náà lóye, olóyè ni, olóyè ni Zazu sìn.
Ọ̀rọ̀ yìí ọ̀hún gan-an, abala míì tó yẹ ká tún gbéyẹ̀wò jọ mi ni.
Wọ́n ti ń dorí ìṣẹ̀ṣe kodò.
So bí ọ̀rọ̀ tá à ń sọ, àti ìyá àti bàbá Sàásù, ẹja múyàwó ẹ̀ mọ́.
Ipa wo náà yẹ náà ní láti kó?
Kí lẹ́fà nú èje tabaníká mú ti ọ̀rọ̀ ìyàwó, ṣé ìyàwó tó lajúlẹ̀? Mi ì sọ pé Zazu kò dá o, mi ò sọ bẹ́ẹ̀ o, àmọ́
Ṣùgbọ́n tí à ń sọ ni pé àwọn ìhùwàsí kan bẹ tó máa ń wù láwùjọ tí gbogbo èèyàn dẹ̀ ń rò pé kí ló ń sọmọ èyí tó ń ṣe báyìí.
ìwà tó ń wù láwùjọ tá dẹ̀ rí pé náà ìwà yóò da sẹ́ńtórí ẹ̀ pé kan jẹ́ lọ fẹ́ irú ẹni tó ń wúrú wà yẹn.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi pé at least n tó mú yàwó tó fi fẹ́, ó ti mọ̀ pé ìwà tó bá ń wù ó tẹ́ òun lọ́rùn.
So ti yé yín. Àwùràwùn yìí ni. But àwọn òbí ẹnu wọn ò ká ọmọ tó bí, because èmi rí, because tẹnu wọn bá ka ni, tẹnu wọn bá ka ìṣètì tó lè pè jókòó, tó ti máa pè jókòó pé no, bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ lélẹ̀. Àmọ́ téèyàn bá ti nípa ya òbí, tẹnu àwọn òbí náà ti ká
Àgàgà èmi mo kúkú ń fáwọn òbí lówó, kò sí nǹkan tó lè ṣe fún mi.
lówó, tó lè ṣe fún mi. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ kí ó máa ń fa àwọn nǹkan kan tó jẹ́ pé ààyè òbí máa yọ ṣáá ni. Ààyè òbí ló ń yọ nínú life boy yẹn.
Ọlọ́mọdé àfojúsùnkún ọmọ.
Àmì o.
Òun làdúrà tí gbogbo òbí máa ń gbà.
Bẹ́ẹ̀ ni.
Bí Portable ṣe ń ba lọ yìí, òun lè rí i pé star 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 lòun ṣàfihàn wá.
Àìmọye star.
Àmọ́ àwọn olórin yòókù tó ní star náà, ǹjẹ́ n pè ní tiẹ̀ mọ́ tí mo fẹ́ sọ?
Ẹ wo ọ̀rọ̀ ẹ̀, tá bá ní ká kéèyàn máa sọ, èèyàn á sọ látàárọ̀ ilẹ̀ àṣùbáyàn á tún kọ́ntínú láàárọ̀ ọjọ́ kejì, nítorí kì í ṣe nǹkan kékeré tó yẹ pé because wàhálà tó ń fà nígboro ti pọ̀ jù. Then under manage, àwọn tó ń manage ẹ̀ lóòótọ́, òun náà òun ló ní managing kìíní ẹ̀.
Náà ni n tó bá sọ náà ni.
Àmọ́ àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè bá sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé bí n tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, n tó bá fi lè mú òbí tí ò fi lè bá yẹn sọ̀rọ̀.
Fine.
Èèyàn tó wá jẹ́ pé òun ló gba mánéjà fúnra rẹ̀, wọ́n á máa ṣe mánéjà mi kó wá ní Portable, bó ṣe máa ń ṣe wàhálà lóde ẹ̀ má ṣe mọ́. Yóò bá wí, wọ́n tiẹ̀ ti sọ, ogun oṣù ọ̀kan wá ti sọ.
Wọ́n lè ti sọ lóòótọ́.
Oṣù ọ̀kan wá ti sọ.
Bọ̀ ṣe mọ̀ pé ẹni tó bá mọ nǹkan tó ń ṣe, tí mo mọ̀ pé kinní yóò tọ̀, tí mi ò wò ó pé tìtorí nǹkan tí mo fẹ́ jẹ,
Tẹ́yìn gan ti rí pé kíní yóò tọ́.
kinní yóò tọ̀, mo lè dìde kí n sọ pé aláyé n tó ń ṣe yóò dáa. Ah, bí mo yẹ wà nìyẹn, bó ṣe wà nìyẹn.
Ó dáa, mo ti gbọ́.
Mo ti gbọ́ o.
Owó oṣù tèmi ò kú ní dé.
Ibẹ̀ ni mo wá mọ̀rọ̀ lọ pé àwọn tí wọn bá wo tó wó oṣù.
Àwọn máa wo Nàìjíríà lè kò ṣiṣẹ́ ń ta.
Ẹ Alájì.
Ẹ mọ̀jà sọ yẹn.
Tó bá ní
Kò ṣiṣẹ́ míì, ẹ wo ṣẹ́ rí yẹn àlè díẹ̀.
Tó bá pajá wọn á korí kòkò tó fi ṣe o.
Ẹ wò kán yà á pé ẹ jẹ́ kán pé ẹ DJ Babs kán tó ríṣẹ́ lọ́dọ̀ rẹ̀, ẹ mọ tójú ti rí.
Alájì. Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ń rówó kán tó wá ní àwọn ní ìfìbínú kú lọ́dọ̀ rẹ̀ nítorí pọ̀ gbọ́n tí mò ń sọ ìbí ọ̀pẹ ní ẹlẹ́ni kú. Ó dàbí pé tẹ bá sòótọ́ ọ̀rọ̀ fún yẹn tó bá gbọ́, fine. Ọjọ́ tí òótọ́ ọ̀rọ̀ tẹ sọ yẹn bá dé, tó bá jájọ lójú, ọ̀rọ̀ kan lẹ́yìn máa ní, ṣé mi ò sọ fún ẹ?
Bẹ́ẹ̀ ni. Sọ fún ẹ.
Ṣé mi ò sọ fún ẹ?
Bọ̀ ṣé mi ò sọ fún ẹ yẹn máa ran tó wà ńlẹ̀.
Ẹ kò ní ìràn náà nítorí pé ọjọ́ máa láìgbọràn. Ṣé ń pé ẹni tó béèrè pé ṣé mi ò sọ fún ẹ yẹn kọ́ nìkan máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, nígbà bá wá rí ọ̀rọ̀ yẹn bá ṣẹlẹ̀, wọ́n á wá máa sọ fún pé ṣé o mọ̀ pé mo sọ fún ẹ àbí mi ò sọ fún ẹ?
Sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni.
Wẹ́ gbogbo àwọn point àtàlàyé tẹ́ ẹ mú jáde, ó yé mi yékéyéké.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ní ta fẹ́ bá wọn ṣe náà ju pé àwọn tó bá wá jẹ́ àwọn upcoming olórin tàkasúfè tí wọ́n ń bọ̀, ìmọ̀ràn wo lẹ lè fún wọn pẹ̀lú irú ìṣesí Portable yìí?
Olórin. Ẹ kí àdùpẹ̀ gbogbo wọn pátápátá náà ni a kí pé wọ́n kú iṣẹ́ takuntakun, àmọ́ kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe.
Ok.
Kì í dẹ́ ṣe gbogbo àwòkọ́ṣe lèèyàn máa wò pé abẹ́ni ṣe ṣe iná lèmi náà ti fẹ́ ṣe rárá. Èèyàn lè máa fọ lẹ́yìn ọ̀kan tọrọ kí èèyàn sọ pé kìíní bọ̀ ṣó mọ nǹkan tẹ́niyẹn náà ṣe tóun náà fi débi tó dé. So the best thing ni pé wo èyí tó da tó lè kọ́, èyí tí wọ́n gangan mọ̀ pé kò da, yọ kúrò ńbẹ̀. So the best thing ni pé kọ́ má máa sọ pé ah, bẹ́ẹ̀ ni ṣe ṣe gangan lèmi náà ṣe fẹ́ ṣe, ẹni ní role model mi, òun náà ni máa follow. No, tó bá yẹ pé ká máa wo ti role model ni, ah, A ti fa wa, a ti follow nǹkan tí ò yẹ ká follow rárá. So the best thing ni pé ẹ wò ó dáadáa. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn lè fi ṣe role model, kì í dẹ́ ṣe gbogbo wà tí role model bá ń wù náà lolú ẹ̀ náà fẹ́ wù.
Ok, ọ̀rọ̀
So èyí tó bá da láàrin èyí tí ó jẹ́ ẹni tó jẹ́ role model, yọ kó lò, èyí tí ò bá da, yọ kó fílẹ̀ fún.
Ok, ẹ já máa lọ nígbà yẹn. Mo rí i pé ìmọ̀ràn yín ti cover everywhere. Èyí bọ́ bá kọ wájú sí àwọn náà kan ta, bọ́ bá kọ́ nǹkan ta.
Kọ́ ta. Bẹ́ẹ̀ ni.
Tó ẹ já máa lọ líkẹ́
Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wò wá, tí wọ́n gbọ́ wá. Adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ àkú ẹ adúpẹ́ pé ẹ kú fẹ́ wa o, ẹ kú gbà gbogbo wa. Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín ní dáadáa.
Àmín o.
Lágbára Ọlọ́run o, nínú 2020, ọdún tá à ń wò lọ́ọ̀kan yìí.
Ọdún tá à ń wò.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, àṣeyí ṣàmọ́dún fún wa.
Àmín.
Àá dẹ̀ ṣe àṣeyè lágbára Ọlọ́run.
Àmín o. Àmín.
Orúkọ mi Balógun Babájídé tí gbogbo yín mọ̀ sí DJ Babjé.
Ẹ ṣeun.
Ó dìgbà kan náà.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn o. A tún pàdé lágbára Ọlọ́run. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé o.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.